Níbi ayẹyẹ ìrántí ọdún 41 olóògbé Àyìnlá Ọmọwúrà la wà báyìí o nílùú Abẹ́òkúta. Àlímọ́tù Ṣàdíà Ọmọwúrà ló pàtẹ ayẹyẹ ọdún 41 fún bàbá rẹ̀ lónìí, ọjọ́ 26 oṣù kẹjọ ọdún 2021. Yàtọ̀ fún ayẹyẹ ìrántí yìí, òní yìí kan náà ló tún ṣèfilọ́lẹ̀ Àlímọ́tù Foundation, ìyẹn àjọ kan tó ń rí sí ìtọ́jú àwọn ọmọ tí wọ́n jẹ́ àkàndá ẹ̀dá. Bákan náà ló sì tún ṣèfilọ́lẹ̀ rẹ́kọ̀dù rẹ̀ èyí tó pè ní Àpàlà Extraordinary. Ẹ máa bá wa bọ̀, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn òní, ó máa ládùn, gbọ́ngbọ́n máa kán sí i.
Èmi ló kàn tí màá ṣoríire, èmi ló kàn tí màá ṣoríire. Ire ọ̀tún, ire òsì kó wálé mi wá, ire ọ̀tún, ire òsì kó wálé mi wá o. Èmi ló kàn tí màá ṣoríire.
Àwọn èèyàn ti mọ̀, tí wọ́n bá ti gbóhùn yẹn, wọ́n ti mọ ẹni tó jẹ́, ṣùgbọ́n ẹ tún máa dárúkọ yín lẹ́ẹ̀kan sí fún àwọn tí ò bá ti mọ̀.
Asalaamu aleykum warahmatulahi wabarakatu. Orúkọ mi ni Alhaja Hafsat Sidik Ọlá Fatia.
A rí yín níbi ayẹyẹ ìrántí Àyìnlá Ọmọwúrà lénìí, kí lẹ wá ṣe, báwo ló ṣe jẹ́ gan?
Ẹ a wá síbi ìrántí bàbá Halima nítorí pé ó jẹ́ ọmọ tí ó dáa sí mi, tí ó dẹ̀ jẹ́ ọmọ tí ó múṣẹ́ lọ́kùnkúndùn. Kí Ọlọ́run ọba láàánú kó fi iṣẹ́ yìí wá, kọ́lọ́run túbọ̀ gbé wa ga.
Ǹjẹ́ ẹ tí ẹ lè sọ kankan nípa olóògbé Àyìnlá Ọmọwúrà fúnra wọn?
Nǹkan tí mo lè sọ nípa ẹ̀ ni pé wọ́n jẹ́ olórin gbajúgbajà ní ìlú Abẹ́òkúta tó yẹ pé kò sí ní ẹni tó bá dárúkọ létí ẹ̀ tí kò mọ Àyìnlá Ọmọwúrà. Wọ́n dẹ̀ ń ká àwọn orin tó mọ́gbọ́n wá. Kọ́lọ́run bá kó bá foríjì wọn, kó fọ̀run kẹ́ wọn.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Silfat, ọmọ bàbá Adéwọlé Onílù Ọlà.
Ṣé bàbá onílù ọ̀là kan náà tí ó jẹ́ onílù fún Àyìnlá Ọmọwúrà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá wa sọ ipò tí ẹ wà nínú ọmọ bàbá?
Èmi làkọ́bí bàbá Adéwọlé Onílù Ọlà.
Ìyẹn fi yé wa pé ẹ máa mọ púpọ̀ nípa Àyìnlá Ọmọwúrà nìyẹn. Kí lẹ lè sọ fún wa nípa olóògbé Àyìnlá Ọmọwúrà?
Nǹkan tí mo lè sọ ó pọ̀ nípa olóògbé bàbá Àyìnlá Ọmọwúrà. Bàbá náà jẹ́ fún wa. Wọ́n lè jẹ́ni tó dára gan-an, wọ́n níwà gan-an, wọ́n lawọ́. Kò sí nǹkan tó jẹ́ bàbá Àyìnlá Ọmọwúrà lójú láti tọrẹ àbí láti fún yàn. Pàápàá njọ́ tí sí kẹsẹ̀ tí ẹ̀gan bá jáde báyìí, gbogbo òlù á mì tìtìtìtìtìtì. Àwọn èèyàn á mọ̀ pé kẹsẹ̀ tí Àyìnlá Ọmọwúrà jáde ní gbogbo ilé bí apalọ̀ ni o, gbogbo àdúgbò ni o, wàá mọ̀ pé kẹsẹ̀ tí Àyìnlá Ọmọwúrà ó jáde. Pẹ̀lú ìdùnnú àtàlẹ́ wọn máa fi náwó, máa pẹ́ "Serve them round, serve them round, serve them round."
Àjọṣepọ̀ yín àti àwọn àti bàbá tiyín, ṣé ẹ lè sọ nǹkan kan nípa ẹ̀?
Àjọṣepọ̀ wọn ó dán mọ́rán gan-an, torí pé even though ìgbà tí wọ́n tiẹ̀ wà ní misunderstanding díẹ̀, bàbá Àyìnlá Ọmọwúrà kò fẹ́ kí bàbá mi kú o. Tó tán bá ti ń tòde bàbá yìí, bàbá yẹn Àyìnlá Ọmọwúrà ó máa wá park sí ẹnu ọ̀nà ilé wa ni, tó bá máa náwó fún gbogbo àwọn ará àdúgbò wa. So wọ́n ní àjọṣepọ̀ tó dára, tó dán mọ́rán, tó tí ò bá sí Àyìnlá Ọmọwúrà, kò lè sí bàbá Adéwọlé Àlàó Onílù Ọlà o. Tí ò bá dé sí bàbá Adéwọlé Onílù Ọlà, kò lè sí Alhaji Àyìnlá Ọmọwúrà. Iṣẹ́ wọn papọ̀ mọ́ra wọn, wọ́n jọ ń ṣe tinútinú.
Ọ̀kan nínú àwọn ọmọ olóògbé Àyìnlá Ọmọwúrà ló wà pẹ̀lú mi báyìí láti ṣàlàyé fún wa nípa bàbá wọn. Ẹ bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Muinat Ọlọ́jẹ̀dẹ̀ Àyìnlá.
Ẹ jẹ́ ọ̀kan lára àwọn ọmọ Ipò kò lè lẹ́yìn wà?
Àyìnlá Ọmọwúrà. Ipò kẹta.
Ẹ tó ẹni ọdún mélòó lásìkò tí bàbá yín ṣaláìsí?
Àdàgbà jù náà, àjẹ̀tún kéré jù ńgbà yẹn tó rà mọ́ gbogbo ìgbà yẹn.
Irú èèyàn wo ni wọ́n wá jẹ́? Kí lẹ lè sọ nípa wọn?
Ah, ṣé sí bàbá àtọmọ àbí sí?
Gẹ́gẹ́ bí bàbá sí ọmọ.
Bàbá gidi ni bàbá wa o. Ó like ọmọ, ó like àwọn ọmọ ẹ̀ gan-an. Bó ṣe jẹ́ pé kò sí tó time tí ó yẹ kọ́lọ́hún pè wọ́n sọ́dọ̀ ẹ̀ tí nǹkan yẹn fi ṣẹlẹ̀. Bàbá tó like ọmọ ni wọ́n.
Orúkọ mi ni Mariam Àyìnlá Ọmọwúrà.
Ìyẹn ni pé ọ̀kan lára àwọn ọmọ olóògbé lẹ́yìn náà. Ẹ tó ẹni ọdún mélòó nígbà tí wọ́n ṣaláìsí?
10 years.
Ǹjẹ́ ẹ ti ẹ̀gbọ́njú mọ̀ wọ́n bó ṣe jẹ́ ọdún 10 péré lẹ́wà?
Mo gbọ́njú mọ̀.
Ẹ lè sọ nǹkan kan nípa wọn.
Bàbá mi jẹ́ èèyàn tó dáa. Tán dẹ̀ lawọ́ sáyà wa ọmọ ẹ̀.
Ẹ bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Olórí Sidikat. Mo jẹ́ olórin Mùsùlùmí.
Ẹ jẹ́ ká feel yín, ká mọ irú orin tẹ̀ ń kọ.
Orin ẹ̀sìn ṣáàlà wa ń kọ, àwọ̀ kì í kọ́ kọ́ kúkọ. Ọlọ́run ló rán wa níṣẹ́. Ìsìlámù yìí tá a gbé dání kò ní tọwọ́ mi bàjẹ́ bí jáìmọ̀ wọ́n mọ̀ mí Adéwálé.
Ṣe àdúpẹ́, òun náà ò ní bàjẹ́. Kí lẹ wá ṣe níbí lónìí?
A wá ṣe remembrance bàbá wa ni o, ọ̀gá wa pátápátá, àwọn bàbá tán ti ṣiṣẹ́ orin káwa tó dé, kán tó bí wa, so tán ti papòdà kán tó bí wa gan. So remembrance wọn látòrí ẹ̀ wá sẹ́gbà lẹ́nìí, 41 years remembrance bàbá wa Àyìnlá Ọmọwúrà ló gbé wa débi.
Tí a bá fi ọjọ́ orí wò, ẹ lè má lè sọ púpọ̀ nípa olóògbé Àyìnlá Ọmọwúrà, ṣùgbọ́n ọmọ wọn Àlímọ̀ tó pàtẹ ayẹyẹ yìí, kí lẹ lè sọ nípa wọn?
Ah, àǹtí Àlímà, tèmi bá fẹ́ pé wọ́n máa ní màmá ẹ̀, màmá ẹ̀ lèmi máa ń pè wọ́n torí ẹ̀ wọ́n ṣèyàn, wọ́n ṣèyàn. Téèyàn ò bá tiẹ̀ bá bàbá, téèyàn bọ̀ mọ́, ìwà tọ́mọ ń wù ó máa ń júwe bí parent ẹ̀ ṣe rí sometimes. So lára wọn mo ti rí i pé ó dà yín pé ibi tí bàbá bá dé làwọn ti continue, kọ́lọ́hún má padà lẹ́yìn wọn.
Ọmọ oní nǹkan làájẹ́ ó ṣe é. Àlímọ́tù Ṣàdíàrè, ọmọ Àyìnlá Ọmọwúrà, òun ló pàtẹ ayẹyẹ ọdún 41 bàbá rẹ̀ lónìí o. Àǹtí Àlímọ̀, bóò ni?
Ẹgbọ́n yàtọ̀ sí gbójọ́mọ́ anígílájẹ́, Àlímọ́ ń pè kí sàlédè anigilá, Àṣàbí ń pè kí sàlédè, ẹni lọ́la bàbá ẹ̀ ló ń jẹ. Kó jẹ́ ká jọ pàdé káfí gagbága, àmọ́ pé ìmújàbẹ̀ lọ. Abilibi yàtọ̀ sábìlìtì, abilibi yàtọ̀ sábìlìtì.
Ajẹ́rìí.
Ẹ wo, ẹ má dà mí láàmú, kí ló ṣẹlẹ̀, kí ló ti dé, kí ló dé?
Ẹ̀yin lẹ pè wá o, ẹ̀yin lẹ pàtẹ ayẹyẹ lónìí. Ẹ kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló dé tí ẹ fi ń ṣèrántí ọdún 41 bàbá lónìí?
Ṣé ẹ rí i, tí mo bá ń fi ọjọ́ ọdún, tí mò ń fi ojoojúmọ́, tí mò ń fi wákàtí wákàtí, tí mo fi ń ṣe remembrance fún bàbá mi, I mean pima mi, Eégún Magají worldwide, bàbá Àlìmọ́, bàbá Kabira, Ọlọ́run bàbá mi ó pọ̀ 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 pọ̀, ta ló ní kò pọ̀? Tí mo bá ń fi ojoojúmọ́, no, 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 kò ṣe pé mò ń ṣègbéraga. Ohun téèyàn bá nílé yẹn máa ń ṣakọ sí, ohun téèyàn bá nílé yẹn máa ń proud nípa ẹ̀. Mo lè proud lórí bàbá mi Eégún Magají, Yẹ́sùfù, ọmọ Yẹ́sùfù Àmùdá, gbogbo lòwò, Ọlọ́run ó pọ̀. Ṣe rí i, bàbá mi pé 41 tó kú láti May. Mo wá ń wò ó pé mi ò tiẹ̀ ọ̀dọ̀ ojoojúmọ́ mi tí n bá ti ṣe kankan nípa bàbá yẹn, ara mi ò kí ń balẹ̀. Àwọn yẹn máa ní kí ló ṣe akọ ẹ pọ̀ jù, ṣé wọ́n nìkan ni bàbá yẹn máa kọrin kiri kan? Mo ní ẹ fi mí lẹ̀, mi ò gbọ́njú mọ́. Àwọn nǹkan tí ó wù mí kí n máa ṣe kọ́ ló ń jẹ́ kí n ṣe kí n jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
So reason nìyẹn. Lẹ́yìn mò ń ṣe 41 year remembrance rántí bàbá mi. Mo dẹ̀ ṣe launching of my new album àti Alimot Ọmọwúrà Foundation. Ohun tó kó wa jọ síbí nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé Ẹ̀gbá máa mì tìtì. Ẹ̀gbọ́n tí daddy mi sọ ni. Ó ní Ẹ̀gbá mì tìtì, kò síbi tán ò wálé, ó ti pọ̀ gbogbo mi mọ́ bí tán ti wálé tán lẹ́nu. Ẹ wo.
Ó pọ̀ jù. Àǹtí Àlímọ̀, kí ló dé tó jẹ́ ẹ̀yin lẹ pàtẹ ètò yìí? Kí ló dé tó jẹ́ gẹ̀ nínú ẹ ṣe mọ̀ pọ́n máa ní gílájé pọ̀? Kí ló dé tó jẹ́ Àlímọ̀ ló pàtẹ ètò yìí?
Fún yín. Ṣe rí gbogbo nǹkan tá a bá ní, ẹ jẹ́ ká máa pọ́n lé. Èmi, bàbá mi ò taṣọ, bàbá mi ò tẹran, orin ni bàbá mi ń kọ. Tí mi bá wá wò ó pé orin yẹn, ẹ jẹ́ kí n wá nǹkan tí mo lè máa fi gbéra mi ga. Tí mo bá ṣe record kan nísì tí màá fàyìn lásìta ló mọ̀ mí. Bọ́ tí mo wo kíní yìí pé láì sáyìnlá ta ni Àlímọ́? Ẹni record mi tẹ́ ẹ bá rí, ẹ máa ráyìnlá lẹ́yìn nínú ẹ̀, tẹ́ pé bàbá mi dúró tì mí gbágbágbá. So òun ló fi máa ń jẹ́ pé tí n bá fẹ́ ṣe launching record mi, mo gbọ́dọ̀ ṣe mọ́ remembrance bàbá mi, torí bàbá mi ló gbé kinní yẹn sílẹ̀, bàbá mi ló gbé orin sílẹ̀ tó ní kémi wá kọrin. So tí n bá wá fẹ́ ṣe launch tí mi bá fi tàyìnlá sí, so definitely mo láwọn ẹ̀gbọ́n rẹpẹtẹ o, mo láwọn àbúrò rẹpẹtẹ, àmọ́ eléyìí tẹ̀mí ṣe yèmí fi ń promote ara mi ni, mo fi ń gbé orúkọ tèmi ga. Tí a bá fẹ́ ṣe tó jẹ́ pé gbogbo wa pátápátá, ẹ máa rí wa in big way pé ah, gbogbo ẹbí la ṣe eléyìí o, gbogbo ẹbí, gbogbo àwọn ẹ̀gbọ́n mi ló wà níbí o, ẹ̀gbọ́n mi wà níbí, àbúrò mi wà níbí. Àmọ́ eléyìí ní àtìlẹ́yìn àwọn ẹ̀gbọ́n mi, àtìlẹ́yìn àwọn àbúrò mi, àtìlẹ́yìn àwọn ẹbí mi, gbogbo wọn wò ṣùṣù pé jẹ́ ká pawọ́ pọ̀, ká gbé ọmọ yìí lárugẹ, torí pé mi ò ṣaka o, torí pé òun ló ó ń gbé kinní yìí, ẹ jẹ́ ká fún ní support, ká dẹ̀ lè ṣe kinní yẹn kó lè done.
Àjọ Àyìnlá Ọmọwúrà Àlímọ́tù Foundation tó fẹ́ máa rí sí ìtọ́jú àwọn ọmọ tó jẹ́ àkàndá, kí ló dé tí ẹ tún fi pàtẹ yẹn náà? Kí ló wà behind?
Ẹ ṣe rí ta lè mi, kò ṣe pé mi náà ní, àmọ́ nínú tí kà níyẹn la tún ti fẹ́ máa yọ yí pé kí àwọn tó pé, kò sẹ́ni tó pé, àwọn tó pé kí wọ́n lè káwọn náà tún lè ká tún lè tún ṣàánú. Òun la ṣe dá Ọmọwúrà Foundation lẹ̀.
Ó tún wá kù kan, Àpàlà Extraordinary, record tẹ́ ẹ tún gbé jáde lénìí. Báwo nìyẹn ṣe rí? Torí mo wo díẹ̀ nínú ẹ̀, mo rí i pé iṣẹ́ ń gbọ́ bó ṣe ń dún eléyìí òjú àpàlà o. Kí ni títí Àpàlà Extraordinary?
Ìdí àti túmọ̀ ni wípé ibi táyé bá ń yí sí, òun ni kéèyàn bá ayé yí sí. A ṣe àpàlà, àwo méjì tí mo ṣe àpàlà ni. So àwọn èèyàn dẹ̀ like, àwọn fans àyè àpàlà pọ̀ gan rẹpẹtẹ, but kò sẹ́ni tó ready láti promote, kò sẹ́ni tó ready láti kówó sílẹ̀ pé a fẹ́ ṣe àpàlà jáde. But a ti wá wo gbogbo àwọn tó ń request pé àwọn fẹ́ ṣe, àwọn fẹ́ ṣe, wọ́n náà fẹ́ ṣe pé kó tún unique, àmọ́ kò ṣe pé bóyá òde àpàlà dé ká ní àní lè ṣe àpàlà. So bí nǹkan bá ṣe lọ, òun la ṣe ń sọ̀kò ẹ̀. Ojúde ti là, ọmọdé máa jó, àgbà máa jó. Òun la ṣe ní pé ká tún jẹ́ kó tún kó gbé body, kó wà dáńsébù ẹ̀ ṣáà mọ̀ bóyá lọ.
Ó yẹ bá wa fi orin kí àwọn olólùfẹ́ yín, orin àpàlà.
Bàbá mi máa ń sọ, ó ní mélòó ni wo kọ nílé orin o, Àṣàbí, mélòó ni wo kọ nílé orin, bó ṣe kúnlé tó mo tún fi tọ́ bójúmọ́ mọ́ ẹgbọ́n ṣàgbé òní yálé aró ní abálùkò ní yálé olóòṣù lékelèké àlọ́kẹ́fù níbi tí ò ní tẹ́ ẹṣin mi àríran wò ó kú díẹ̀ sí o, báyẹ̀ ti dára fún wa kò sọ́tẹ̀ ajagun mólú o.
Babatunde Ẹlẹ́mìdé Titus.
Aka Samanja.
Aka Samanja.
Ẹ̀yin ń kọ́?
Orúkọ mi ni Baálẹ̀ Taofik Ajani Subair.
Kí ló gbé yín wá sí Abẹ́òkúta lónìí?
Lórí Àṣàbí ni ayé mi, ayé mi, ọ̀run mi.
Báwo lẹ ṣe jẹ́ sí wọn?
Ah, ẹ̀jẹ̀ mi ni.
Ṣé family yín ni wọ́n?
Àdìdẹ́bí àtìdẹ̀jẹ̀ kan náà.
Ǹjẹ́ ẹ lè sọ ọkọ nípa bàbá wọn ká tiẹ̀ tó sọ nípa?
Bàbá wa olóògbé Alhaji Àyìnlá Ọmọwúrà, bàbá wa ni. Nígbà yìí wọ́n gbìyànjú, wọ́n yí méjì àyẹ̀fà. Nígbà tó kú ní 1980, I was there. Ó dùn wá àwọn ẹgbẹ́ pé about 41 years wọlé. Bàbá wa jẹ́ ẹni jẹ́ pé ọlọ́pọlọ ni, onílàkàyè tó tọ́nà bless, tó wà gíga tọ́nù wa. Kò sí èèyàn tí pé àkàndá èèyàn ni mo lè pè. Bàbá wa jẹ́ ìpè àkàndá ìpẹ́ tó ń dá lọ́tọ̀ lẹ́ pé àwọn ọmọ ẹ̀ náà tó bí sílẹ̀, wọ́n ṣojú, wọ́n ṣẹ̀lú ní ẹ̀yìn ẹ̀.
Òun náà ló gbé yín débílẹ̀ ní báyìí. Ìfẹ́ àtìgbà yẹn ṣì wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin kọ́, Sàmàjà?
Ẹ bàbá ẹni tó ń pè láyìnlá Ọmọwúrà yẹn, bàbá ló jẹ́ fún èmi nítorí àbúrò daddy tèmi ni. Tẹ́ bá ń gbọ́ mọ̀gùn ìyá ọmọ pé ń pọ́n roro ẹ̀jẹ̀ rẹ̀ dòdò oríkìlẹ̀ wa nìyẹn. So bàbá ló jẹ́ fún èmi àti Akeem nígbà ayé ẹ̀ kọ́lé ọ̀run kó fi ọ̀run kẹ́ òun náà. Àjọ lọ sí school ni Ansaru Grammar School Ìṣàgá ni àjíjọ lọ. So but kò sí tá a lè ṣe. 41 years ago òní bàbá kú, but sí náà bàbá kú, bàbá kú, bó ṣe rí gangan náà nìyẹn. Onílé-gbòòrò a máa ṣọ́ wọn lọ́hùn, a dẹ̀ máa ṣọ́ àwa ń bí àlọ́ púpọ̀ ń bẹ̀, a rí bẹ́ẹ̀ àṣẹ bẹ́ẹ̀, bó ṣe máa rí nìyẹn. Ẹ ṣé àdúgbò.
Ẹ ṣé àdúpẹ́ sà.
Orúkọ tèmi ni Kabiru Àyìnlá Ọmọwúrà Anígilájẹ Eégún Magají of Yorùbá land worldwide again. Ọ̀kan pàtàkì kókó nínú ọmọ torí mi làbí gbẹ̀yìn Àyìnlá Ọmọwúrà. Mo dẹ̀ gbìyànjú díẹ̀ débi pé kọ́lọ́ ń ṣàánú wa. Kò sí tí mo fẹ́ sọ ju pé kọ́lọ́ ń bá wa ṣàánú Àlímọ̀, kọ́lọ́ ń bá wa ṣàánú ẹ̀. Record tó ṣẹ̀ ṣe yìí kó bá ó tiẹ̀ ti bá market. Mi ò pa láṣẹ, mò ń da alábàámu, à ń bẹ Ọlọ́run kọ́lọ́ ń wọlá ògo daddy wa, kó má wògo ẹnìkan fi dógo Àlímọ́ lóhùn, kó fàlímọ́ lógo tiẹ̀ kó rí lò. Mò ń bẹ̀ wọ́n ní kì í ṣe pé torí àmọ́ kò sẹ́ni tó lọ́ Ọlọ́run rí, kò dẹ̀ sẹ́ni tó lè túṣẹ́ wò. Àlímọ̀ tábàkà lé ní èjì ẹ̀ta ẹ̀rin á ti ṣe rẹ́kọ̀ bíi mélòó kan bọ́ eléyìí, káyé gbọ́, kí ayé gbọ́, káyé gbọ́, kó tuntun gbọ́, kó má wàá gbọ́ lásán, kó rí nánú ẹ̀, kó rí bùlónú ẹ̀, kógo tiẹ̀ náà búyọ, torí àwọn àgbà bọ̀ Wọ́n ní pé ìwọ tó lọ dúró tó ní kọ́mọ làkejì ẹ má kọjá, ìwọ náà ní kó omi tó wà. So lágbára Elédùmarè, Àlímọ̀, rẹ́kọ̀dì tó ṣe yìí ó ti bá ọjà. Mo bí Ọlọ́run ni, mo bí Ọlọ́run, nítorí pé kò sí ní tá a máa ṣe lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ni.
Agbọ́pọ̀ yìí náà ń kọrin, sórin àpàlà lẹ́ ń kọ?
Agbọ́pọ̀, mò ń kọrin ni.
Sórin àpàlà ni?
Gbogbo orin mò ń kọ, hip hop mò ń kọ, reggae mò ń kọ, jùjú. Ẹni orin tẹ́ ẹ bá fẹ́ ni kẹ́ ẹ béèrè kí n fún yín. Ṣápàlà lẹ fẹ́ àbí fújì tèmi nǹkan gangan? Eléyìí sọ pé bí ń pa òun máa ní, èyí lé bí ń pa òun máa ní o, èlé ní jẹ́ kí màmá dé, èyí ní ká lọ sóko lóko, èyí wá fún ọ lẹ́sì tó lóko bá dé ńkọ́. Ìkarùn ó wá dá wọn lóhùn pòhùn máa ta kété. Eléyìí sọ pé bí ń pa òun sẹ́, èyí lé bí ń pa òun máa ní o, èlé ní jẹ́ kí màmá dé, ee ee ee, èyí ní ká lọ sóko lóko, èyí wá fún ọ lẹ́sì tó lóko bá dé ńkọ́. Ìkarùn five, ìkarùn ó wá ń dá wọn lóhùn pòhùn máa ta kété. Tó bá rí bẹ́ẹ̀, ẹnà ká sí mi, ikú ọdún yìí mo ti ìta ká sóyè bàtà ọ̀fọ̀ nínú ilé mi mo ti ó yẹ ẹja ṣe báyìí, bàbá ìfọ̀ játijàti, ìdààmú ilé ayé wa.
Báyìí báyìí tèrè
Orin tèmi nìyẹn. Bọ̀ ṣẹ́ rí dádì mi, ó kọrin gan-an. Olódò ní pẹ̀kẹ́ àti kóra, ó dé ní pẹ̀kẹ́ àti kóra, ohun tó dà á lò ní tùwáká. Ẹni bá pè é tó wá ń gbèrò pé ká máa jọ ṣe bẹ́ẹ̀ ni kò ní kú, kò ní wà láàyè.
A kàn máa gbélé.
Ẹ jọ.
Lẹ́yìn ìfọ̀rọ̀wánilẹ́nuwò tá a ṣe fáwọn èèyàn bí wọ́n ti ṣe ń wọlé síbi àpèjẹ ńlá yìí ní tẹlifíṣàn Aláròyé wọ gbọ̀ngàn ńlá lọ níbi tí bẹ̀bẹ̀ ti ń ṣẹlẹ̀. Kí làwọn èèyàn tún sọ nípa Eégún Mọ́gàjí?
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe fàájì yẹn.
Mo jẹ́ ẹni tó fẹ́ràn Àyìnlá Ọmọwúrà láti kékeré ìgbésí ayé mi. Bó tilẹ̀ pé nígbà tá a kéré tá à ń tẹ̀lé àwọn Ebenezer Obey àti Sunny Adé àti Fẹlá, ibi tí n bá ti gbọ́ Àyìnlá Ọmọwúrà báyìí, màá dúró láti gbọ́, nítorí pé àwọn orin tó ń kọ ló ní tóyìnbó ń pè ní philosophy, ó ní ìtumọ̀, ó sì ní ẹ̀kọ́ nú. Láti ìgbà yẹn mo ti ń follow ẹ̀. Mo ní ọ̀rẹ́ tó yẹ pé a lè sùn nílé tó bá bẹ̀rẹ̀ àti kọrin Ọmọwúrà. Inú wa dùn pé Ọlọ́run dẹ́mi wá sí lónìí pé lẹ́yìn ọdún 39 ọdún tó ti kú, a sì ń gbọ́ Àyìnlá Ọmọwúrà lónìí tó dàbí ìgbà pé àárọ̀ yìí, bí ìgbà tó kọ́ láàárọ̀ yìí ni. So ìbá dáa kírú ẹ̀ wà lákàní ẹ̀ ti ní gbogbo irinṣẹ́ báyìí ń gbà ayé tiẹ̀, orin yẹn á tún yàtọ̀ bó ṣe rí, nítorí pé láì tiẹ̀ sí irinṣẹ́ yìí ó kọ́ rẹ̀ wọ́n dẹ̀ ń ṣe tẹ́ bá gbọ́ lónìí bí bá pé kúlù wá ló ti ṣe ni. A dúpẹ́ fún God bless you, ẹ ṣé.
Ó ṣàkìlàtẹ́, ó smoothie nọ́mbà gan ni, ọbẹ̀ gan ni. Alhaji Àyìnlá Ọmọwúrà, wọ́n jẹ́ ògbóǹtarìgì nínú iṣẹ́ orin kíkọ, pàtàkì jùlọ nínú àpàlà, kákọ àpàlà. Wọ́n sì jẹ́ ẹni tí gbogbo ayé fẹ́. Ohun tó máa ń yà mí lẹ́nu nínú orin wọn ni wípé tí wọ́n bá ń kọ orin fún obìnrin, orin yẹn jọ bí èbú, ṣùgbọ́n kì í tún ṣe bú. Àwọn obìnrin gan tó wá fẹ́ràn wọn nínú orin yẹn. Wọ́n jẹ́ nìkan pàtàkì tí Ọlọ́run fún ní ẹ̀bùn yẹn. Kólúwa kó bá tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere, torí nínú pé wọ́n jẹ́ èèyàn dáadáa, wọ́n ní gbogbo wa fi péjọ yìí.
Tí àwọn olórin bá lè máa ṣe bíi Alhaji Àyìnlá Ọmọwúrà, ìbá dáa, torí pé èèyàn onínú mímọ́ ni, onínú mímọ́ ni, olódodo èèyàn ni, kì í fi gbá kan bọ̀kan nínú. Ó dẹ̀ tún lawọ́. Mi ò rí eléré tó lawọ́ tó Alhaji Àyìnlá. Even tí wọ́n bá fẹ́ bú Alhaji Àyìnlá pé ó lawọ́ jù yẹn, ó wà ní èbú tán máa fi bú. So ìdí èyí, a mọ̀ wọ́n sí èèyàn rere. So adẹjọ́ wà ní company kan náà ní EMI ní tá a jọ ń ṣe record.
Àyìnlá Ọmọwúrà ó lágbára o. Àyìnlá Ọmọwúrà jẹ́ ẹni tí ó jẹ́ kémi bẹ̀rẹ̀ orin kíkọ. Mi ì dẹ̀ mọ̀ wọ́n, mi ì dá wọn mọ̀, but àwọn wà nù ẹni tó ń jẹ́ kí n fẹ́ràn orin, torí nígbà tí mo wà ní kékeré, tí n bá ti gbọ́ orin Ọmọwúrà, ohun tó ń ṣe mí ti tán. So ìyá mi máa nà mí pé ìwọ mojú orin lọ, orin lọ, kò dẹ̀ sí nǹkan orin méjì náà, orin Àyìnlá Ọmọwúrà ni. Èmi ò dá wọn mọ̀, mi ò rí wọn rí, but pé ká fẹ́ràn yàn, mo fẹ́ràn Ọmọwúrà Daddy mi náà like Ọmọwúrà, so èmi gan fẹ́ràn Ọmọwúrà.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwọn èèyàn sọ nípa Àlímọ́tù Ṣàdíà. Alhaji General Kollington Àyìnlá náà fohùn ránṣẹ́, ẹ̀gbọ́n tí bàbá sọ.
Ẹ̀gbá yìí, mo jẹ́ ọmọ fún Alhaji General Kollington Àyìnlá, torí àwo tó ṣe máníjà wọn. Àwọn náà ní kí n wá aṣojú wọn níbí báyìí lónìí, so wọ́n ní kí n kí gbogbo lé. Àwọn gan ohùn wọn láti wà níbí báyìí lé ní, ṣùgbọ́n fúndì kan àti kejì ló fà á tí wọ́n fi nílé wá síbí báyìí lé ní, so a dẹ̀ dúpẹ́.
Adéròjú onílùú Barrister náà bá wọn dá sí i, àbí ẹ ò rí ohun tó ń fi kọ̀ǹgọ́ ìlú pèlédè.
Olúwa ẹ̀ tí ń rojọ́ látàárọ̀, lù ìṣẹ́jú mélòó owó ti jáde.
Ẹ bá mi fún Adéròjú Adé, ọmọ bàbá Adéwọlé náà, àwọn onílù dára wọn mọ̀.
Ẹlùlù Adéwọlé kan jáde.
Ó yá, lùlù Adéwọlé onílù ọ̀la. Adéwọlé bàbá sílífà.
Kí Ọlọ́run ọba kó jẹ́ kí ọmọ rere kó gbẹ̀yìn kó wá wa.
Ṣe bẹ́ẹ̀ gbọ́ bó ṣe ń ró, ṣe gbọ́ bó ṣe ń ró. Ẹ má jiyàn sí àpàlà lẹ́ ń gbọ́ yẹn, ṣe gbọ́ bó ṣe ń ró. Ẹ má jiyàn sí àpàlà lẹ́ ń gbọ́ yẹn, ṣe gbọ́ bó ṣe ń ró. Eré àpàlà ayé ti wọ̀ tẹ́lẹ̀, ó yàtọ̀ ó di international. Kájọ máa gbọ́, kájọ máa jó, ṣe gbọ́ bó ṣe ń dún. Eré àpàlà táyé ti mọ̀ tẹ́lẹ̀, ó yàtọ̀ ó di international. Kájọ máa gbọ́, kájọ máa jó, ṣé gbọ́ bó ṣe dún. Ọkọ̀ bàrà ni mo yà, bàrà ni mo yà pẹ̀ kí mo kórè. Ọ̀pọ̀ kúkúrú lórúkọ tó ń pè fá. Ọkùnrin kirikiri kirikiri lórúkọ